Yo. Dáyé ṣe bọ́ yo. Báwo nù nù sí ọ̀gẹ̀ bọ́ yo. Emily mọ̀bílì sí ọ̀gẹ̀ bọ́ yo. Búyà ṣòkó sí ọ̀gẹ̀ bọ́ yo. Báànù àdómọ̀bìlì. Àpọ̀pọ̀ ṣe kò bẹ̀yọ̀ inú wọn. Báànù ẹ̀ mà ní àná yeye. Kéyìn òkú sẹ́. Pẹ́ẹ́sì ṣòkó mà ní ègbè yẹn nù. Pẹ́ẹ́sì ṣòkó àṣẹ o. Ọmọ ẹ̀fọ́ yẹ ble. Bàyìn blẹ̀dẹ̀. Bàyìn wọ́jì. Bàyìn gbàgbà wádìí ẹ̀. Yẹ kò ṣe sẹ́ẹ̀bù. Báwọn nù nù sí ọ̀gẹ̀ bọ́ yìí o. Kò ṣe wọ́n yìí ó yìí. Yọ́mà. Màá gbọ́ yọ̀ yọ̀ dà bọ́. La présidente de Baya. Miss de Baya. Báwùyà sẹ́ẹ̀bù. Madam Bobia. Bobia gé. Nọ̀nù anyúdẹ́bọ̀ màá ní ànáwó. Dájú ọ̀sẹ̀ ọ̀gẹ̀ bọ̀ o. Bísí géyà ní ìzàyò. Báwọn nù nù sí ọ̀gẹ̀ bọ̀ o. Kìrìsẹ́ gíláàsì bọ̀ o. Jẹ́ nù àyìnrẹ́ àná. Orí dọ́gbìà ní ọ̀pọ̀ adẹ́jọ́ nẹ́gbọ̀n yẹ ise. Orí dọ́gbìà sọ ọ̀gẹ̀ bọ̀ yìí o. Báwọn nù nù sí ọ̀gẹ̀ bọ̀ yìí o. Géyìsàlẹ̀. Géyìgbọ́n sànyó dáyọ̀. Géyìgbọ́n jìwọ́ gbẹ yìí o. Wà nù nù sí ọ̀gẹ̀ bọ̀ o. Apolinẹ. Adọ́srando. Jẹ́nàgé. Báwọn nù nù sí ọ̀gẹ̀ bọ̀ o. Mama si àbọ̀ yé ble. Sọ́sìrì ní siamẹ́ ye. Sáyì bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn wẹ̀ abọ́ ẹ. Fẹ́yìn kò ikú gbàwọ́ ti. Mama kọ̀ yá yé ble. Múníkà ni èmẹ́ ye. Àwọn tó lé yọ wúwo. Gàdí á sí ọ̀gẹ̀ bọ̀ yìí o. Báwọn nù nù sí ọ̀gẹ̀ bọ̀ yìí o. Déjẹ́ ayé o. Sọ́dà búrádì ìzàjù. Nyàgbé ni èmẹ́ ye. Báwa kò lọ́la sẹ́ o. Lòdì pa ó dà nígi. Ọmọ ìtàdá wo gè mọ́. Sí ọ̀gẹ̀ bọ́ o. Mímọ́ gbọ̀n sáyé ble. Kégbòde. Kégbòde pàpà wádìí ẹ̀. Tẹ́lọ̀rá òjì. Bọ́mà àṣẹ o. Mọ́mú dábọ̀ ṣe máìkì o. Dájí sí ọ̀gẹ̀ bọ́ o. Ẹ̀mẹ́ tiẹ̀ sẹ́. Àdàpọ̀ òsìá. Mànájà àṣẹ o. Wọ̀nà nùnú ọ̀sẹ̀ bọ́ o. Jídu ẹni ọmọ ẹ̀. Jọ̀bàrà àṣẹ o. Ní Frankie Oji. Frankie Bolo sí ọ̀gẹ̀ bọ́ yìí o. Wọ̀nà nùnú sí ọ̀gẹ̀ bọ́ o. Jí ònàrẹ́. Fàánù àdúmọ̀mìlẹ̀. Bí ẹ̀jọ̀ àdúmọ̀mìlẹ̀ o. Frankie Oji. Adé ọ̀gbọ̀ngàn yẹ yìí. Fàánù àṣẹ o. Dúró sọlá yẹ kó. Sọlá yà tànà adé nà tó àánú anyọ́ ẹ̀. Sọlá ṣe kí wẹ̀ yìí. Bùkà kẹfẹ́ ni ọmọ. Bí a bí àṣẹ o. Ọmọ mọ̀ náà yẹ bìlẹ̀. Bàbá ni ọmọ yẹ. Àdọ́bà o. Bàbá àṣẹ o. Bàbá nùnú ọ̀sẹ̀ kè bọ́ o. Dáwọ́ Pẹ́lájì. Elali Bóyá. Àṣẹ bù o. Nyọ̀nù anyu dẹ́bù ẹ̀ mànyìnì àná. Gbé wá sí àpẹ́. Àṣẹ àwọn sọ̀gbọ̀n. Bọ́ọ̀bù ògùn ẹ̀kẹ́ sẹ́fẹ̀ bẹ́ẹ̀ mànyìnì elódì yé. Báwo kọ́ àṣẹ wọn o. Zibo zibo sẹ́yìn nàbí dẹ̀. Jẹ́ how dúró dẹnu ẹnu mọ̀ wọn o. Gbẹdẹ́dẹ́ miami bla ẹ̀kọ́ emu. Jọ́sí bọ́dọ̀ àìmú zibo zibo. General Brico yà sẹ́yìn dè Alino de Blue sẹ́yìn nàbí dẹ̀. Ẹ̀mẹ́ tìmí kó sẹ́wọ́n o. Vie de ko de kule kí pewe sẹ́wọ́n vie ṣoko. Zibozi zibozi zibo ja zibo how.
Wo de fúlọ̀ o. Mama si àbúrò yẹ ble. Mẹ́ Florence ní si àmẹ́. Gbogbo yà àṣà o. Zùbẹ̀ wọn dàní àwọn àṣà o. Báwo nù nù ọ̀sẹ̀ ọ̀gbẹ̀ bọ̀ o. Báwo báwo yìí. Káwé jà ń ṣe yìí. Káwé jà ń àṣẹ o. Báwo nù nù ọ̀sẹ̀ ọ̀gbẹ̀ bọ̀ o. Jásí wọ́n yìí. Àdó jà ń bàyìn. Jà ń bàyìn pàǹpà wádìí ẹ̀. Wọ́n gbòdúró ṣe yìí. Fàyàn gbẹ̀rí yìí. Bàbá nùnú sí ọ̀gẹ̀ bọ̀ o. Tẹ̀fẹ́ tó yìí. Yàbọ̀ kòrò yàn gbọ́gbé. Má jẹ́ yàn gbọ́gbé ọ̀sà kó dà o. Má dà òkó ṣá. Má dàwọ̀ ìmọ̀ ya bílẹ̀. Òkò lọ́sẹ̀ kùdì má dàwọ̀ ìmọ̀ ya bílẹ̀. Bọ̀nà nùnú sí ọ̀gẹ̀ bọ̀ o. Yóò dẹnu ẹnu àwọn. Káwọ́ fẹ́ dẹ́. Bàánù yìí. Nyɔnu anyo dabo ma ń yé na o. Káwọ́ fẹ́ dẹ́ sí ọ̀gẹ̀ bọ̀ o. Dègà isi mọ́. Sọ́kùn iná gbà yá bìẹ́. Tuka ó sì àgbà ọ̀kọ́ ayẹ. Mo máa gèdè o. Ọmọ ẹ̀sà ó yẹ ble. Ọmọ ètò ẹ̀sà ó yẹ ble. Nene sọba. Nene sọba sí ọ̀gẹ̀ bọ̀ o. Jẹun tó sí ọ̀gẹ̀ bọ̀ yìí o. Àdọ̀dàtú àgè. Nọ́bẹ̀rù àdìgàgé. Nìkà mẹ́. Bíyà bí àṣẹ o. Wàá nùnú ọ̀sẹ̀ ọ̀gẹ̀ bọ̀ yìí o. Yìí ní ẹ̀yọ́ ní yànwó yà kẹrẹ o. Sùn pléplé oyè gbìgbì bọ̀bọ̀. Abọ́ mọ̀ bí sẹ́ o. Ọgbẹ́ nùnú ọ̀sẹ̀ ọ̀gẹ̀ bọ̀ o. Pẹ̀nà Jamari. Rona pẹ̀nà òyì. Pẹ̀ntì pípa àṣẹ o. Sí ọ̀gẹ̀ bọ̀ yìí. Bíbọ̀ ní ọ̀gá. Àbẹ̀ní wọ́n ṣe bàyẹ̀ wọlé. Àdìo súnmọ́ tòjì pẹ̀lú. Bọ̀gbẹ́ nùnú ọ̀sẹ̀ ọ̀gẹ̀ bọ̀ o. Mọ̀nàdàmẹ́lẹ́ sọ ọ̀gẹ̀ bọ̀ yìí o. Gbọ̀nsẹ̀ aṣọ ọ̀gẹ̀ bọ̀ yìí. Président Élysée, oui autorité. Lieutenant Kao Irene, Ita Iwe autorité. Todaya, mẹ́ma iná Rita e, abo mọ̀bílẹ́sẹ̀ o. Wọ́wọ́. Dama dama, màá gbọ́dọ̀ yọ dà bọ́, yọ dà dó dà mà yẹn sí ayọ̀. Kéwọ́ yẹ́lẹ̀, kéwọ́, lọ́sì àgbẹ̀ mọ́ ẹ o. Bọ̀nà nùnà sí ọ̀gbìn bọ́ o.